Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní òkè tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ọ̀làjú. Ìtẹ̀síwájú lórí ọ̀làjú. Ẹ rí òṣùpá, mo tún sọ, ọ̀làjú dé, ọ̀làjú dé la wá gbàgbé àṣà ìdílé wa. Civilization ló já gbàgbé gbogbo ohun tá a dáyé bá. Ọ̀làjú àti àṣà ló bí ọ̀làjú. Ọ̀làjú wá dàgbà, ó lóun fẹ́ lu ìyá òun pa tó jẹ́ àṣà. Ta ló ń gbọ́ mi? Kò tún bí bẹ́ẹ̀ o. Mo ò tọ́ dáadáa ni o. Ọmọ Yorùbá o, ọlọ́gbọ́n o. Ọ̀làjú, àṣà ló bí ọ̀làjú. Ọ̀làjú ló bí ẹ̀sìn. Àti ẹ̀sìn àti ọ̀làjú. Ó wá dàgbà, ó láwọn fẹ́ lu ìyá àwọn pa. Yeah. Ọlọ́gbọ́n ni mo fẹ́ kó gbé ọ̀rọ̀ yẹn o. Àṣà ló bí ọ̀làjú. Ọ̀làjú o, òun ló bí ẹ̀sìn. Ẹ̀sìn àti ọ̀làjú wá parapọ̀, ó láwọn fẹ́ lu ìyá àwọn àṣà, àwọn fẹ́ lù pa. Ṣó possible? Kò possible. Ẹ lè pa àṣà àti ìṣe rẹ́. Ẹ mọ̀ nǹkan tó ń pè láṣà àti ìṣe ni. Doing ló ń jẹ́. Mi ò ní gbà ẹ lè má doing ni nǹkan tó ń ṣe, ìṣesí. Sọ́ọ̀bì bí èmi náà, mo tún ṣagídí lórí nǹkan tí mi ò mọ̀ túmọ̀ òyìnbó ẹ̀, mo ṣàgbé ìṣesí ẹ̀dá. Ẹ̀ na àṣà àti ìṣe. So ìṣe gangan ló bí àṣà. Àṣà ló bí ọ̀làjú. Ọ̀làjú ló bí ẹ̀sìn. Ẹ̀sìn wa lóun fẹ́ lu àti ìṣe àti àṣà, ó lóun fẹ́ lù pa. Ọlọ́gbọ́n o, báwo lè possible? Jẹ́ n tún mú kẹ́ gbọ́ o. Ìṣe, which is our doing, ìṣesí wa, òun ló bí àṣà wa. Bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ kùtù òjìrè, bá ṣe ń ṣe ń bẹ̀, òun ló bí àṣà wa. Ìṣesí wa ló bí àṣà wa. Àṣà wa, òun ló wá bí ọ̀làjú. Ọ̀làjú, òun ló wá bí ẹ̀sìn. Àti ẹ̀sìn àti ọ̀làjú wá conspire. Wọ́n wá lọ àwọn fẹ́ lu àṣà àti ìṣe, àwọn fẹ́ lù wọ́n pa. Kò possible. Great grandfather yín ni wọ́n. Wọ́n mọ bó ṣe bí, wọ́n mọ bó ṣe ń jẹ́. Àwa nílẹ̀ wa, you can't, ẹ lè pa DNA rẹ̀. DNA ẹ kàn lọ, ẹ kàn ń fìyà jẹ wá ni. Àwọn ẹnìkan wà, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, ewúrẹ́ ni wọ́n, àwọn dúdú wọn kì í gbọ́. Ara wa gba ìyà, ara bọ̀. Ẹ má ti ebi wọlé, ẹ ti fi ebi kú kiri àwọn èèyàn, ẹ ti ń ṣe ẹlẹ́dàá àwọn èèyàn, ẹ ti ń ṣe ìṣẹ̀dá àwọn ọmọ ènìyàn, ẹ ti ń ṣẹ̀ wọ́n. Àti ayébáyé nìyà tí ń jẹ àwọn mẹ̀kúnnù, nìyà tí ń jẹ. Ta ló mọ̀ ní ilẹ̀ Yorùbá kò sí wáyé lè jẹ́ tó bá máa fún ẹ, kí ló kọ ẹ ní ẹ, tó bá máa dájọ́ yàn, ọ máa dájọ́, wọn ò ní ọkàn wa ní ẹ má fún lóúnjẹ fọ́jọ́ 3, wọn ò ní ní pé ẹ má fún lóúnjẹ mọ́ títí láéláé. Ọlọ́gbọ́n ọmọ Yorùbá, ẹ máa tẹ̀lé mi lọ. Tó bá máa fìyà jẹyàn, má ní torí pé mo fẹ́ fìyà jẹ, mi ò ní fọwọ́, mi ò ní fún ẹ lóúnjẹ mọ́ láéláé. Nǹkan tó connect yín ò ti bàjẹ́. Ọwọ́ tó bá ń fúnni lóúnjẹ, Yorùbá ní a kì í gé ọwọ́ náà jẹ. Tó bá ti gé ọwọ́ náà jẹ, ò ní róúnjẹ jẹ mọ́. Ẹni tó jẹun tán tó fọ́ àwo, ò ní ráwo fi jẹun mọ́. Ọwọ́ tó bá ń fúnni lóúnjẹ, yóò kí ń gé jẹ. Yes, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, kó tó dáhùn ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́, present tense yẹ. Ah, Yorùbá, ẹ káre. Yorùbá ní òwe, òun ní ẹṣin ọ̀rọ̀, ẹṣin lórí òṣìn òwe. Tọ́rọ̀ bá sọnù rẹ, like ìṣesí, ó wọnú àṣà, ìṣe, gbogbo ẹ̀. Our doing, bá ṣe ń ṣe, bá ṣe ń wùwà sí, òun ló wá bí àṣà wa. Yorùbá ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀ sílẹ̀. Ẹnìkan ló ṣẹ̀ sọ̀rọ̀ yẹn fún mi lánàá tí mo fi mọ ìtumọ̀ ẹ̀. Mo tún máa sọ story nípa bọ́rọ̀ yẹn, bówe ṣe wà. Tí ìṣẹ́ ò bá ṣẹ, if something doesn't happen, Yorùbá will never said it. Yorùbá ló ní òótọ́ jù lórí ilẹ̀ àlàyé tá a wà yìí, lórí ilẹ̀ tí à ń gbé yìí. Torí Ọ̀rọ̀ àjọjẹ àjọmu, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀ sílẹ̀. Ẹni tó sọ story yẹn fún mi lánàá àná, mo ṣe máa sọ story yẹn pa ẹ̀ náà. Kò sí òwe Yorùbá kan tí kò ní nǹkan tó connect mọ́. Nǹkan kan ló ṣẹlẹ̀. Ah! Oh, ta ló ń gbọ́ mi? Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la máa fi wá. Kí ló ṣe yín náà? It's our doing. Ìṣesí wa ni, àṣà wa ni, ìṣe wa ni. Ẹ wá wá, ẹ wá colonize wa. Ok, àti gbà, a surrender fún yín. Ẹ kó wa lẹ́rú, ẹ ṣe fìyà jẹ àwọn bàbá bàbá wa. Ẹ ṣe ó yá, àti gbà. Ẹ dẹ̀ ti kó ẹ̀sìn kábàpọ̀ lọ́hùn Allah, ó yá, ẹ ti kó Bible, ó yá. But kí ló dé? Ṣé culture wa náà wà? Ẹ̀yin náà, inú ìwé tẹ̀lé gbé wá fún wa lẹ́sọ pé a ó rán òjíṣẹ́ yín sí yín nípa àṣà àti ṣe yín. Ṣé àṣà àti ṣe wa ní ká máa wọ jàlámíà, ká máa gbé láwàní, ká máa dé kinní kan kinní ká máa dé? Ẹ o lè lọ mọ́ṣáláṣí, o lè máa bẹ Ọlọ́run ẹ láì máa wọ jàlámíà, láì máa wọ suit, láì máa ṣe kankan. Ọkàn ẹni nígbàgbọ́ ẹni. Nínú àwọn olórí burúkú ìtẹ́ bá rí àáfàá mi, mo ṣẹ̀gbọ́n kí ni ẹ bá rí àáfàá mi tó ń báyàwó níyàwó sùn káàkiri, tó báyàwó pásítọ̀ sùn, ó dẹ̀ máa gorí múmbàrí. Mo ò tí, mo sì ń bọ̀ nbẹ̀ yẹn, mo ò tí wá, mo ò tí wá, mo ò tí wá, mo ò tí wá. Kí ni a sì ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Kí là ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Jọ̀ọ́, ah, ó ti ń bó jẹ́ ń bí mi nínú mo ṣe ń sọ. Civilization, ọ̀làjú. Ọ̀làjú máa dé sí wàá máa fi gbóngbó jí bàbá ẹ lórí bẹ́ẹ̀dì ni. Ó máa ti torí ọ̀làjú wàá máa fi pajíbi àti bàbá ẹ ni. Ó máa ti òtórí ọ̀làjú bàbá ẹ máa tó máa dá oúnjẹ sílẹ̀ kí bàbá ẹ máa ṣa oúnjẹ jẹ lọ́wọ́ ẹ ni. Láyé, never. Orí ò ní dìrù láyé. Orí tẹ̀ ń wò yẹn kò ní ever dìrù. Ipò àgbàlá máa bá gbà. Tó bá ní owó ju ẹ̀gbọ́n ẹ̀ lọ, tó lówó ju àwọn kìíní lọ, má ti torí ọmọ kan kọrin sẹ́ni ọkọ lọ́n fọhùn kẹ́ Dàgbìn. Dàgbìn kọrin kan, ẹ̀kọ́ forin yẹn fi jó ni. Dàgbìn ni pé money no dey drive me, money na my conductor. But most àwọn èèyàn sì money, àwọn gangan ni conductor ló lẹ́yìn owó. Ẹrú owó ni wọ́n. Tó bá ti lè ṣẹ́rú owó, owó máa bo ojú ẹ, ó máa ṣiṣẹ́. Tàbí nǹkan yẹn gbà pé money no dey drive me, money na my conductor. A ní àṣà, a níṣe láyé àtijọ́, láyé ìwáṣẹ̀ náà, a ní alágbára, a ní olówó, a ní ọ̀bọ̀. Yorùbá dẹ̀ mọ bó ṣe ń deal pẹ̀lú olówó, ọmọ bó ṣe ń deal pẹ̀lú ọlọ́rọ̀, wọ́n mọ bó ṣe ń deal pẹ̀lú ládéládé. A ní àṣà, a ní ìṣe. It's our doing. When we call something doing, o ní láti wo àṣà àti ṣe àwọn èèyàn tó fẹ́ colonize now. You can't just come to me and say you want to train me, you want to teach me how to do things, and you want me to behave and do exactly like you. No! It can never happen. I have my doing. Ọlọ́run dá mi pẹ̀lú nǹkan kan. Gbogbo àwa black, you have our own doing, and you came. Ẹ dẹ̀ colonize wa, ẹ gbé kúrò, ẹni pé bá ṣe ń lólé ayé, ẹ̀yin people yìí náà, ibi tó rí yín ò pé dé. It's not up to 2027. Ẹ ti ń jà sí election. Ṣé mo bóyá ẹ máa di ọ̀la? Ṣé mo bóyá ilé ọ̀la máa mú bá ẹ? Inú position tó wà yìí, ṣé ẹ mọ àwọn tẹ́jọ́ wà lórí àga tó ń kú ni? Ṣé ẹ gbọ́ ni? Àwọn tó wà lórí àga, tó wà lórí ipò, wọ́n ń kú lórí ipò. Ẹ̀ẹ́dẹ̀ ronú àtúbọ̀tán. Bí wọ́n bá lọ fún ọdún ọjọ́ kan, òótọ́ máa bá ẹ. What? Inú ti fẹ́ inú mo sorry, ẹ má bínú. Ọ̀tá fàsókè oyidobori bí ọba yóò rí ẹ̀tọ́ mú wù ẹ́. Karma is real, whether you like it or not. It's nature. Nature ni karma. Tó bá na finger kan báyìí sí èèyàn, all the remaining nine fingers ó gbọ́dọ̀ jẹ́ tiẹ̀. You can't tell me o ò lè gbọ́ tọ́lọ́run. Wọ́n ní Ọlọ́run ò bímọ bọ̀ tó bí ẹ̀san. Mo gbà, mo ti sọnù kọ̀ọ̀kan pé you can't just do someone bad and you believe you will go to mosque or church and you say, "God forgive me, astagfirullah," and he will forgive you. Ẹni tó ṣèkà fún ẹni tó bá tiẹ̀ jẹ́ ńkọ́? Kó yá. Ṣé o pé o bá ti bàbá kan jẹ́, torí pé o bá ti bàbá yẹn jẹ́, àwọn ọmọ ẹ ò dẹ̀ padà jẹ́ èèyàn mọ́ títí láéláé, torí ìwọ ló ti lọ ba root nǹkan tó pè ní root. Ọlọ́run dá wa sílé ayé yìí, ó fi àwọn ẹnìkan ṣe guidance wa.
Ní pé kó máa guide wa. Àwọn ni bàbá wa, àwọn ni àwọn òbí wa, àwọn olùtọ̀nà wa. So tó bá ti mislead wa, tó ti misguide wa, wọ́n ti build nǹkan burúkú sínú ìlú nìyẹn. They will surely retaliate, like nǹkan burúkú yẹn máa ṣẹlẹ̀ sáwọn tó dà síta náà. Báwo ló ṣe máa bá ti ọmọ ọlọ́mọ jẹ́, tó máa fi tọ́ ọmọ ẹ, tó lè máa rí pé o fẹ́ kọ́ ọmọ ẹ ṣoríire ilé ayé? Ọmọ ẹ ò ní ever ṣoríire. Tó bá ṣoríire, ẹkún ló máa gbẹ̀yàn àwọn ọmọ ẹ. No, mi ò ṣe é pé this one kò mo pé mo ṣe pé it's nature. Bọ́lá ṣe dáyé it's nature, natural ni. Nǹkan tó ọmọ kékeré tó ń wò dé àgbà ni ọmọlẹ́yìn àwo tiẹ̀ náà kò kí àwọn kan wà ní pé tágbàdàgbà bá sọ fún ẹ, kò kí ṣe ìpè. Àwọn bàbá mi, Ọlọ́run, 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 Ọlọ́run àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ mi pátá, a máa jèrè àwọn òbí wa, àwọn òbí wa o. Tó bá di àsìkò tí sọmọ máa jiná fún wọn, wọn ò ní kánjú wọ sàárè. Ṣó mọ àṣírí tí ìyá àti bàbá ẹ ti bẹ́ẹ̀ bò lé ayé nígbà tó wà kékeré? Mo ti ń yà, mo ti ń yà, mo ti ń yà. Ọ̀làjú mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀làjú, ọ̀làjú. Ṣé a máa ti tó pé ayé wa wà láyé ọ̀làjú, ẹ máa fojú egbò tẹ́lẹ̀ ni? What the fuck? We had our own culture. What is culture? Ibi ìṣesí wa, doing, bá ṣe ń ṣe, bá ṣe ń ṣe, bá ṣe ń ṣe, bá ṣe ń ṣe, ibẹ̀ ló ti yọ culture. The culture is our doing. Bí a ṣe ń ṣe lélẹ̀ nídìílé wa, bí a ṣe ń ṣe lélẹ̀ ní dọ̀dọ̀, is culture. Fuck, fuck, fuck. Ta ló ń gbọ́rọ̀ mi o? Ọlọ́gbọ́n o, ọmọ Yorùbá o, ẹ máa bá mi ká lọ, ẹ máa bá mi ká lọ. Àfẹ́ wọ ọgbà mi ọgbọ́n. Ẹni tó bá ní ọgbọ́n nìkan ló lè understand ọ̀rọ̀ tí mò ń sọ. When they call something culture, nǹkan tó bá pè culture, àṣà, àṣà ni. Ibo lọ́dẹ̀ tí ń yọ àṣà? Ìṣe ló fi ń yọ àṣà. It's your doing, what you are doing. Lọ́ba pé nǹkan táwọn ènìyàn ṣe, nǹkan táwọn ènìyàn ṣe, àṣà, like àti sọ́dẹ̀ àṣà. The most majority carry the vote. Ta ló understand? Majority carry the vote. It's their doing. Ìlàjẹ, they have their own doing. Abẹ́òkúta, wọ́n ní àṣà àti ṣe wọn. Ọ̀yọ́, wọ́n ní àṣà àti ṣe wọn. Ìlọrin, wọ́n ní àṣà àti ṣe wọn. Hausa we and a person, a tribe, a country, a nation came to us and said we are not doing well. They have to teach us how we should be doing well. Wọ́n dẹ̀ wá, wọ́n dẹ̀ colonize wa, wọ́n fi attack wa, wọ́n bá wa fà, wọ́n ṣe gbogbo ẹ̀. That's another day, story for another day. Nígbà tó wá ṣe tán, tó wá ní pé báyìí lọ́ ṣe ń lo life, àwọn wá bá tiwọn lọ, but àwọn ò wá mú ìwé yẹn ká jọ pé kí ni ò dánù kan táwọn people yìí ṣe fún wa. You guys mad or something? Prison tẹ́ ń wò yẹn, ó ti wà láti wà táwọn èèyàn ti colonize, táwọn people ti colonize wa. Anybody tó bá ṣe wà, ìwé yẹn ti wà, ìwé yẹn lè ṣe wá ń tẹ̀lé ẹ̀kọ́ wá edit, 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 edit. Bẹ́ẹ̀ ṣe edit yẹ, you are just editing it to your own convenience, which you don't know that ipò tẹ́wà yẹn ṣe máa padà fi orí àga yẹn lẹ̀. Torí pé o jẹ́ president sí yìí, o wá lọ mú ìwé ó yí to your own favour, for your own benefit. Ṣé o pé o máa forí àga yẹn lẹ̀? Kí ni ẹ máa lọ bẹ́ẹ̀ pé ó máa affect àwọn so many people, because another person tó bá tún dé, ó tún máa edit ẹ̀ to his own taste. It was Ọbásanjọ́ ló ṣe òfin pé any sitting president tó bá ti kúrò lórí oyè, ká má lọ arrest ẹ̀ mọ́. The law was passed and stamped by Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́. Yes, I don't know, mi ò mọ̀ kó tó ṣẹlẹ̀. Báwo ló ṣe máa rule odindi nation, odindi ìlú, tó tí ẹni tó wá wọ bẹ̀ nẹ́ẹ̀sì ò ní lè pẹ́ kó pè pé wá ipò tí mo dé sí, àga tó filẹ̀, owó tó filẹ̀ fún mi yìí, báwo lè jẹ́, báwo lè ná owó ìlú, báwo lè ná owó ìlú? And it was written and stamped. No president, no president tó máa ever kúrò ní Aso Rock yẹn tó máa lè ever question president tó kúrò bẹ́ẹ̀. The law was passed and stamped by Olúṣẹ́gun Ọbásanjọ́. Yes, mo sọ, mo tútù sọ. That was why mascara, àbí kí ló máa ń pè mascara tó ṣẹlẹ̀ nígbà EndSARS, nobody can talk about it because the fault ó wá láti ọwọ́ ààrẹ number one. Ẹ kàn blame àwọn ìjọba tí wọ́n ń bí báyìí ni, ẹ blame àwọn governors wa, ẹ blame it. Tí ẹ mọ̀ tó pé number one ni, kò sí bóyá lè ṣe irú nǹkan tó ṣẹlẹ̀, kò lè ever ṣẹlẹ̀ lásìkò Tinubu yìí.
Fọwọ́ gbá ẹ̀, kò lè ever ṣẹlẹ̀. They just have to caution you people. Kọ́ wá ní pé ogun ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, ó wá ṣẹlẹ̀ láti ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló kọ́ dàrú, ilẹ̀ Yorùbá ló ti ń pààyàn, ọmọ Yorùbá ló lẹ̀ wá ń bẹ́. It was shameful, ó wà very shameful to Yorùbá. But nígbà tí àwọn ẹlòmíì wà ń bẹ̀, tí mascara yẹn ṣẹlẹ̀, àwa ń blame ìjọba tó wà ń bẹ̀ tó jẹ́ àwọn tó pé ọmọ sí. No, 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 ó mọ̀ sí, kò mọ̀ sí, kò ní àṣẹ, kò ní àṣẹ. Ọlọ́gbọ́n nìkan ló lè máa gbọ́ ọ̀rọ̀ mi. Má wàá bá mi torí pé bí ń pa ẹ́, má wàá bá mi torí pé ìyà ń jẹ ẹ́, má wàá bá mi torí pé ò tí ì jẹun. Kò bá wọ́n ní ìwà ìbàjẹ́, corruption start from your own house. Inú ilé ẹni corruption ló máa tó kọ́ treat corruption before yàrá ta. Yes, ìjọba ní kẹ́bíọ̀dì máa mú gbó, ìjọba ní kí máa gba one way, ìjọba ní kí máa ṣe kí nǹkan, ó wá lọ gba one way. Ó wá tó pé ó bàbá ẹ jẹ́ DPO àdúgbò kan, ó wá mọ̀mọ́ wá gbé mọ́tò lọ gba one way, ọlọ́pàá wá mú ẹ, ó wá pe bàbá ẹ yẹn, bàbá ẹ yẹn wá pè wọ́n pé ọmọ mi ni, ó wá ní kó filẹ̀. It's corruption. Ó dún agbára ẹ wò ní lórí ẹ lọ́wọ́ ìjọba ni now. Orí, let me tell you something. Do you know what they call government? Ìjọ lọ́balọ́ba ni àwọn. Ẹ ti dára yín because tí tábà ti ṣòfin pé ọ̀nà BRT yìí, ibi tá a ṣe fún leléyìí, ọ̀nà yìí, president nìkan ló lè gbàbẹ̀, ẹ̀ka anybody máa gbàbẹ̀, governor máa wá gbàbẹ̀, ọmọ governor máa gbàbẹ̀. Tẹ́ bá ti wá mu torí pé o mọ president yìí, o ẹ̀yin lẹ ṣòfin, ẹ̀ lẹ́tún fọwọ́ yín rófin. Gbogbo BRT lè tọ́jú anybody máa gbà, àṣà máa àwọn mọ́tò tó ń gbàbẹ̀ tọ́wọ́ máa ní ẹ senator kìíní kan kìíní kan kìíní kan. Ṣé ẹ bá ti kọ́ sínú list pé lẹ́yìn ẹ̀yin official government yìí o ní kẹ́nikẹ́ máa gbàbẹ̀, ẹ má pè ní BRT lane. Àwọn wo ni government? Another topic to another day tún nìyẹn. Mò ń sọ̀rọ̀ lórí ọ̀làjú, civilization, eh? Ọ̀làjú. Ah, ẹ má bínú. Ṣé àwọn nǹkan tí mo ṣe ń bọ̀ ẹ̀ tí mo ṣe ń bí mi pé how can you just say it to yourself that you can cheat a nature? You can never cheat a nature. Whether you have juju, whether you are kirun, whether you have gbàwẹ̀, whether you are doing babalawo, whether you are doing afa, whether you are pastor, you can't cheat this nature. You are mad. When you were good, you will surely be good. When you were bad, you will surely be bad. Ẹni burú mọ̀ ohun ẹni tó máa sọ fún ni. Ah, arákùnrin yẹn, nǹkan tó lè wá ṣẹlẹ̀ sí kò yẹ kó ṣẹlẹ̀ sí ẹni rẹ ni. Ẹni rẹ ni lọ́dọ̀ tiẹ̀. Ṣó mọ̀ nǹkan tó ń ṣe? Ṣó mọ̀ nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ kù? Ṣó mọ̀ tó ti kọ́kọ́ lọ fa wàhálà wà lẹ́sẹ̀ kó tó wá máa ṣe bí àfáà lọ́dọ̀ yín, kó tó wá ṣe babaláwo lọ́dọ̀ yín? Ṣó mọ̀? Ah, ẹni rẹ ni o. Ah, ẹni rẹ lọ. Olódù tó mú ààrẹ, Ọlọ́run ọba nìkan ló mọ ẹni re. Ọlọ́run ló mọ èèyàn. Ah, Ọlọ́run ló mọ èèyàn re. Ọlọ́run, Yorùbá ló máa ń sọ. Ah, bàbá yẹn ẹni re. Ah, Ọlọ́run ló mọ èèyàn re. Ok, ọ̀pọ̀ tó wà ládùúgbò yín, ó mu gbó, ó mu sìgá, ó ń kóbìnrin, ó ti dèèyàn burúkú lọ́dọ̀ ẹ̀. Bàbá tó wà wájú ilé yín kò ń kírun, kò ń lọ mosque, èèyàn burúkú níná ló ń lọ. Ah, ok, ẹnìkan bí àdúgbò yín bẹ̀rẹ̀ tó yẹ kó máa ń fa wàhálà, ó máa ń jà lórí right ẹ̀, kò fẹ́ nonsense, èèyàn burúkú nẹni ló ń lọ. Irọ́ ló ń pa. Ọlọ́run ọba ló mọ èèyàn re. Ọlọ́run tó dá ayé ọ̀tọ̀, òun nìkan ló mọ èèyàn re. Èèyàn rere dẹ̀ wọ̀n, èèyàn tẹ̀wé, èèyàn tẹ̀wé, ẹ̀hún ló wọ́n jù láyé yìí. Òṣùpá náà fi kọrin, ẹ lọ́ máa gbé Saheed Òṣùpá. Òṣùpá lọ́kọ́ náà pé ẹ ẹ láti kékeré ni màmá mi máa ń sọ, màmá mi sọ pé èèyàn wọ́, ṣùgbọ́n bó ṣe wọ́n ń sọ, mo rò pé wọ́n ní wọ́n pa. Mo lọ sọ́jọ́ Òyìnbó, mo wá lọ sí kinní kan kinní kan, mo rí pé èèyàn wọn, wọ́n lọ bọ́ mi pé èèyàn wọn tẹ̀hún sọ kò má yé mi tó gan. Màmá ní pé èèyàn torí lọ tó lọ bí ilẹ̀ bí ẹni, ó léèyàn burúkú ló pọ̀ bí ìgbẹ́ láyé o. Ẹni rere wọn dojú lọ kó tó nǹkan. Olóríṣiríṣi ìlọ̀mọ ẹ̀dá láyé o, oríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Ẹgbọ́rọ̀ yẹn, ah! Ọ̀rọ̀ tó ṣùpá sọ́nbẹ̀ yẹn, tó bá kọlu gbọ́, ẹ lọ tó orúbẹ̀ yẹn gbọ́. Ó lọ bá ìyá ẹ̀, ìyá ẹ̀ dẹ̀ pò yẹn pé ṣorí èèyàn tó pọ̀ lọ tó lọ bí ilẹ̀ bí ẹni, ó léèyàn burúkú ló pọ̀ bí ìgbẹ́. Ẹ bọ́ bẹ́ẹ̀ bá rí ìgbẹ́ ní àwọ̀, kò lè rí ìgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ títí. So ẹni rẹ ó wàá kọ̀ máa rí wọn ẹni àwọ̀ ìbí ìgbẹ́ láyé. Ẹni rere ojú ló wọ́n jù láyé yìí. Ojú tó ń wò yìí, ojú lọ bára. Ẹni rere wọ́n jojú lọ kò tó nǹkan. Ìyá ẹ̀ ló sọ fún bẹ́ẹ̀ lọ́ máa gbórin Saheed Òṣùpá. Ọwọ́ àgbà ní àgbàlagbà nìkan ló lè máa gbórin Saheed Òṣùpá. Ẹni rere tó wà láyé yìí o, but báwo ló máa ṣe? Oh, you can't cheat this nature. O lè cheat nature. Nature is nature. O lè kó o lè lọ ṣèkà kó a máa sọ pé astagfirullah, Ọlọ́run máa dáríjì ẹ̀. Mò ń bọ̀, Mi ò tí ì dé.